Àjànàkú òsì dákun jẹ́ kí orílẹ̀-èdè wa Nàìjíríà káyé ó gbọ́. Làhìlà. Mi bá wa lọ́mọ ajíríyà, ọmọ ajífòsì sararindi. Mi bá wa náà lọ́mọ àfọwọ́rawó tí fìbò jóná. Làhìlà. Àwa lọmọ àyà yìí wù mí sí mo rí kan sí. Àwa lọmọ bẹ́pọ̀ dọ̀ wọ́n gógó màá gí rárá. Ọmọ bọ́jà gbówó lérí kò ṣe nǹkan kan. Àwa lọmọ bọ́lá létí òrówó ná mọ́. Làhìlà. Èyí ò wá ga jù ẹ̀yin ọmọ Nàìjíríà. Àwa lọmọ alówó lé ajísunkún ebi. Àwa lọmọ owó labí tó mọye owó tá a ní tá ò sì lè gbà wọ́n. Ebi lè ń dé ni wá arówó tẹbi mọ́ kókó aṣọ. Ìyà yìí wù mí tí gbọ́mọ àlè pọ̀n sẹ́yìn. Oríkì wa nù.
Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Kàìnkàìn ò gbóni lára bí ìṣẹ́, ìṣẹ́ òun ò sì gbóni lára ó ju ti kàìnkàìn ìbílẹ̀ lọ. Bíyà ò ti lẹ́yìn bẹ́ẹ̀ ní í jẹni, òsì onírù síbẹ̀ á máa tani látàgbà, bẹ́ẹ̀ lọ̀rọ̀ ọmọ Nàìjà rí. Ọ̀kẹ́rẹ́ ti gbé tán lé gàlà, ikú àjọkú wa ti wá dogun aláǹkó. Àárọ̀ òun ọ̀sán lọmọ èèyàn lè lò bó ti fẹ́, ọjọ́ alẹ́ ní darí àwa ẹ̀dá. Ọ̀sán kọ́ láyé, àárọ̀ sì kọ́ nígbà. Ẹni òwúrọ̀ òun ọ̀sán yẹ tọ́jú alẹ́ rẹ̀ ò nítumọ̀. Ilé ayé asán ni wọ́n wá, mo fọlọ́run búra. Kí láǹfààní orílẹ̀-èdè tí gbèsè ayé wa ò yàtọ̀ sí tẹlẹ́wọ̀n láwọn tí ń bẹ nínú àhámọ́? Ìtú táwọn adarí wa fẹ́ ni wọ́n ń fi wá pa. Bó o lè sòkè dilẹ̀, dákun sá ti máa múra, bó pẹ́ ó yá ẹ̀sán ké. Ń ṣe ni kálágbára ayé máa rọra ilẹ̀ ń yọ̀. Ọlọ́run o, bàbá tó pọ̀ nípa àtagbára, ọ̀rọ̀ orílẹ̀-èdè yìí la mú tọ̀ ọ́ wá. Ibi orílẹ̀-èdè yìí ń lọ kò yẹ nìkan, ojoojúmọ́ ayé lohun gbogbo ń le koko fún wa bí ojú ẹja. Àá ti wá ṣèyí sí lórílẹ̀-èdè tá a wà yìí? Ẹ gbọ́n ná, gbogbo ọlọ́gbọ́n ayé, níbo gan-an là ń rè? Ain, talẹ́ni ó lè ṣe bí Elédùmarè tí máyé gún gẹ́gẹ́? Talẹ́ni tó lè ṣe tó kàn tí ẹ̀ lè jolúwa lọ? Kò sẹ́ni tá a tún gbé wọlé tí ò ní dámọ̀ mẹ̀kúnnù lóró. Ohun tó lúkálùkù wọn jẹ lohun tí wọ́n ń wá kiri. Ọ̀nà tó ti sọ wá dèrò ẹ̀yìn tó gun ọmọ mẹ̀kúnnù ò sì ní gbérí mọ́. Tẹ́ ẹ bá fojú gan ní wọn níbi tí wọ́n ti ń yalé kiri, ẹnu ó kọ kísà yìí ó kọ̀ròyìn.
Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ ǹlẹ́ o, ẹ kúkú ní kú sínú ìyà yìí. À mo rí bọ̀dá kan lójú títì lálẹ́ àná, ń ṣe ní ń dá sọ̀rọ̀ rìn, kò sì mọ̀gbà tó sọ̀rọ̀ ń jáde. Làhìlà. Àánú ayé àtọmọ tó ń bí ní í ṣeun, bí kì í bá ṣe bẹ́ẹ̀ òun ti na pápá bora. Ẹ̀rí ohun tẹ́ ẹ wá sọ wádà. Ẹ̀yin àríjẹ nídìí mọ̀dàrú, Ọlọ́run ó bí yìí, ẹ máa ṣe lọ.
Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Wọ́n láwọn báǹkì kan ti daṣẹ́ sílẹ̀. Kí lohun tó kù táwọn ọmọ orílẹ̀-èdè yóò fi ṣègbẹ́kẹ̀lé? Wọ́n gbowó lọ́wọ́ wa tán, wọ́n dà wá sádánwò, wọ́n dá wa lágara. Ìyà tí ń jẹ wá lórílẹ̀-èdè yìí lọ́wọ́ kò lẹ́gbẹ́. Àti ní àwọn tí ń bẹ lókè òkun lára títí. Gbogbo owó tí wọ́n gbójúlé lọ́mọ Nàìjà gbà. Mẹ̀bí látijọ́ nígbà táwa ń bẹ ní mọ̀jẹ̀sí ní pínísí, tí wọ́n bá níṣẹ́ wo la fẹ́ ṣe tá a bá dàgbà, "I want to be a banker" ní tẹnu wa jáde. Gbogbo wa la fẹ́ de táìsì sọ́rùn, tá a sì fẹ́ gba AC, ohun ọkọ̀ tó lọ́yẹ́nu. Àsìkò Buhari, àsìkò ṣé bàbá ni wọ́n fi ṣẹ́ wọn sú wa, táwọn báńkà ń fo fẹ́ǹsì tí wọ́n ń gbẹ̀yìn kùnlé rìn. Aláàjì kan ń bẹ, Ọlákúnlé Musbaudeen Àkùfẹ́, aka Àsìbùnàlà, òtọ́lọ́ ń lò láti bá wa tán sọ̀rọ̀ ẹ̀dá. Òṣó ilé gbórúkọ Aláàjì Ọlákúnlé, ó sá kíjokíjo. Àjẹ́ ilé gbórúkọ Àsìbùnàlà, ó pòórá. Irúfẹ́ ogun oníjà ọ́, iṣẹ́ ayé wo ní ń báwọ̀ fíra tápá Ọlọ́run àlá ò lè ká? Seeing is believing. Ọba tó láyé ń tọwọ́ wọn dá bẹ̀bẹ̀. Gbogbo èyíkéyìí àìsàn tí ń jayé ẹ lógun, àìrówó náà, ẹ̀bẹ́gbẹ́pẹ́, àìrọ́mọbí, irú ogun wo ní ń jà ọ́? Ìwọ sá ti kàn sálàájì Ọlákúnlé Àkùfẹ́. Iná ńlá gorí ilé fẹjú ni ẹ̀lẹ́tíríkì bá bá àtùpà. Sẹ́pẹ́ nìkan tó ń bẹ tọ́lọ́run ń lò láti túnde àwa ẹ̀dá. Àpátápàrà ọkùnrin jẹ̀nẹ̀jẹ̀nẹ̀ tí ń dámú ni bí òtútù. Àdírẹ́sì Aláàjì Ọlákúnlé Àkùfẹ́, aka Àsìbùnàlà òré, ọmọ ìlú Òbú Àṣà. Ìwọ sá ti sọ fún dẹ́rẹ́bà tàbí ọlọ́kadà pẹ̀lú Aró Junction ni wọ́n ń lọ. Ẹ ti mọ̀ rí signboard wọn gàdàgbà gàdàgbà. Bí sì ṣe iléeṣẹ́ wọn ti ń bẹ ní Minna lẹ́ti fẹ́ kàn sí wọn, ìyẹn ní Niger State. Déédéé ara ló ṣe. Ẹ kàn sí wọn ní Nice Travel Junction tí ń bẹ ní Pákùngú, kàtódé KK Field, nípínlẹ̀ Niger State. Ẹ̀rọ àgbéká wọn nìyí, ẹ lè gbá wọn láago: 036181325 tàbí 08035125488 tàbí 08028866397 tàbí 0805575729133 tàbí 08023332614. Alhaji Ọlákúnlé Àkòfẹ́ Àṣìbùnà ńlá, ó ti yá, ọ̀dọ̀ rẹ̀ là ń bọ̀. Àjànàkú Akéwì.
Ọba ń kí ọ.
Bóyá ńlẹ̀ fojú rí gbógun ńlá lógun tí ń bọ̀ lọ́nà yìí ṣá. Wọ́n fẹ́ fogun ebi jà wá. Kóhun tá a gbójúlé kẹ́nu wá ó lè rọ. Bíbẹ́ni tó bá jẹun yóò ló lè gbébọn nàró tógun bá yíwọ́. Ẹni orí yọ ó dilé, ọ̀rọ̀ orílẹ̀-èdè yìí ò tiẹ̀ yé kó wá mọ́. Wọ́n ti gbé wa wò, wọ́n ti rí pọ́mọ aládé ò já mọ́ nǹkan. Wọ́n ti rí pọ́mọ Yorùbá kì í pẹ́ farada wàhálà.
Ọmọ Yorùbá ò tí ì mọ̀ràn tó wọlé tọ̀ wọ́n. Ṣé bí wọ́n ṣe ń ṣe lọ́dọ̀ àwọn Fúlàní nìyí? Ńṣe ni wọ́n lọ ń gbowó káwọn mọ́lẹ̀. Ogun bá ti ṣe Valentine làwa ń bá káàkiri. Ọlọ́run tiẹ̀ ti wá mú wọn fún Valentine ọdún yìí. Irọ́ ti dùn ún pa. Kò sépo tá a fi wọkọ̀, kò sọ́nà tá a fi gbowó. Ohun gbogbo ló dé bá wa bí ìkúnlẹ̀ ṣe ń dé bá rọ. Kòríkòsùn kan ò sí. Ẹni orún bá ń kù kó lọ sùn nílé bàbá rẹ̀ ló kù.
Àmọ̀ràn àtàtà fẹ́yìn tẹ́ ẹ bá ní tọ́rọ́kọ́bọ̀ nílé ìfowópamọ́, ẹ jẹ́ lọ gbà á kọjọ́ tó pẹ́. Ẹ jẹ́ lọ ràgbàdo raṣu, ẹ lọ rẹ̀gẹ́ kẹ́ ẹ lọ róúnjẹ tó ń gbogbo bá polúkúrú musu. Àfàìmọ̀ sì ni kó má ṣe pówó yín ni wọ́n fi san gbèsè orílẹ̀-èdè yìí. Ohun tí mo ní ni mo yá yín ohun Àjànàkú Akéwì kì í sọ̀rọ̀ dànù. Ẹ̀yin agbófinró, ẹ gbọ́ ná, kí lóhun tó dé tó ṣe pé gbogbo ìgbà gbogbo táwọn ọmọ orílẹ̀-èdè yìí bá ti ń fẹ̀hónú wọn hàn lẹ́yìn máa ń lọ yìnbọn lù wọ́n? Kí ló dé? Ohun tá a ní kókó bó yín bọ̀, wọ́n kọ̀ wọn ò bọ̀ sẹ́lẹ̀, ayé ò lẹ́yìn lára ni. Gbogbo developed countries ni wọ́n ti ń protect tí wọ́n bá fẹ́ fọ̀bọ lọ̀ wọ́n. Kí lóhun tó wá dé o? Ṣé ká panilẹ́kún nìkan lẹ́yìn mọ̀? Àjànàkú Akéwì.
Ọba ń kí ọ.
Ẹ kúkú ti mọ̀ pé mi ò ní fárí apá kan dákejì sí. Tá a bá bẹ́ràn wí, ó yẹ lè bẹ́ràn wí kóhun gbogbo ó lè júṣe fún wa. Ọ̀nà kan pàtàkì tá a fi lè fẹ̀hónú wa hàn síjọba ní peaceful protest táwọn èèyàn ń gùn lè jẹ́. Ká wá máa fìwọ́de tiwa bá ohun tó dára jẹ́ nìkan mẹ́bó ni ó kù díẹ̀. Ohun tí ò dáa ní í ṣe kájọ́lé bá dúkìá olówó iyebíye jẹ́, òun kọ́ lọ́nà àbáyọ. Ẹ dákun, ẹ jẹ́ kó rí yín ó lọ rè é pé ká ṣèwọ́de kì í ṣèèwọ̀, ká fìwọ́de jíwó olówó iṣẹ́ àgbéwìrì ni. Ká gbákọ̀ọ́lé lọ́wọ́, ká ṣera wa lóṣùṣù ọwọ̀, òun lọ́nà kan èmi mọ̀ tó mọ́gbọ́n wá. Ẹ dákun, ẹ yára yín lọ́pọlọ kẹ́ ẹ yé hùwà bí òmùgọ̀.
Bẹ́ẹ̀ ni o, àwọn bankers tá à ń dá lọ́nà, àwọn kọ́ lọ́nà àbáyọ. Ọmọ wa ń bẹ nínú wọn, aya wa ń bẹ nínú wọn, àwọn ojúlùmọ̀ àti ará àti ọ̀rẹ́ wọn ń bẹ nínú wọn. Ẹ yé dà wọ́n láàmú. Ẹ jẹ́ kí a kọjú sí ìṣòro tí ń jà wá. Àwa ní ká jẹ́ kórìí wa ó pé fún ìbò tó ń bọ̀ lọ́tẹ̀ yìí.
Ẹ lè lọ like page mi, Àjànàkú Akéwì lèmi ń jẹ́, bí sórí YouTube, Facebook, Instagram, Àjànàkú Akéwì náà ní iná ńlá gorí ilé fẹjú tótó. Bí sórí WhatsApp lẹ́yìn sì ti fẹ́ bá mi pàdé, ó ti yé ẹjẹ́ lọ pàdé ńbẹ̀. +2348124907988, lẹ́ẹ̀kan sí, +2348124907988. Tó oyin ṣe tẹ́ oyin lọ́nù kókó igi ìran táwọn afẹ̀m̀bùjù wọ́n ń lọ sísà ebè tó kọ́lé sí ń jọ́ sí. Mo lémi Àjànàkú, mo fẹ́ máa lọ lé bàbá mi tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ òṣòro fọkòkò ẹ̀gẹ́dẹ̀ àlùjànú akéwì táyé ń wí. Mi bá gbọ́n olóko ni mí, bàbá tí sojú alábòsí kàṣàǹgbòà.